Bísí ti dé o, Bísí mà dé o. Bísí, Bísí ti dé o, ọmọ yẹn ni. Bísí, ọmọ àyìnyè nípínlẹ̀ Èkìtì tiwa. Bísí, ó fẹ́ di gómìnà, ká dìbò fún. Bísí, oníṣòwò, oníṣòwò, kí gbogbo wa dìbò fún o. Bísí, onímọ́tò àtọlọ́kadà. Bísí, ẹ̀yin alákọ̀wé pẹ̀lú ìyálọ́jà. Bísí, Bísí ti dé o, Bísí ti dé. Bísí, lábẹ́ àsíá ẹgbẹ́ PDP. Bísí, ìgbà Bísí ọmọ yẹn ni ẹ tù wá lára. Bísí, Bísí ọmọ àyìnyé sọmọlúwàbí kan ni. Bísí, àní Bísí ti dé o, Bísí mà dé o. Bísí.
Èèyàn kún o lẹ́kìtì, gbogbo ọmọ Èkìtì nílé lóko lẹ́yìn odi ni mò ń kí. Gbogbo orí adé àtọrùn lẹ̀kẹ̀ tí ń bẹ lẹ́kìtì ni mò ń ṣe pẹ̀lẹ́. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o, ẹ kú àtijẹ àti mu tí kó wá ń bá kiri o, ẹ kú ìgbìyànjú. Kọ́lọ̀njọ́ kó dé gbìyànjú wa ládé, ẹ sì kóríire tìjọba àwa ara wa tó ti ń rẹ́sẹ̀ walẹ̀ lẹ́kìtì àti ní Nàìjíríà lápapọ̀. Bó tiẹ̀ jẹ́ pé àti ìmọ̀ rí èrè rẹ̀ jẹ́ bá a ṣe fẹ́, torọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a yàn sápèrè ìṣàkóso ló jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n tí wọn kì í ṣòṣèlú. Ṣe mọ̀ pé lọ́jọ́ kú erin, oríṣiríṣi ọ̀bẹ là á rí. Bẹ́tò òṣèlú bá ti ń súnmọ́ tàbí tò ìdìbò bá ti ń wù wọ́n lọ́ọ̀kan láti ráwọn èèyàn tí wọ́n máa fọ́n tà káàkiri ìgboro, àwọn tí wọ́n lè dá yàrá wọn tò lè tà sí pé wọ́n tó pálọ̀ ni wọ́n mọ̀ pariwo pé àwọn fẹ́ tó odidi àwùjọ. A sì mọ wáyé bẹ́ẹ̀. Àwa ló yẹ kọ́pọlọ wá pé kásìmẹ́ntì tó yẹ ká tún yàn sípò, torí pé wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lẹ́kìtì. Ó sì yẹ kójú wa ti làkàtì mọ bí à ń lọ. Tàbá ní àkàlẹ́ ní èjì, yóò mọ̀ tí tóbi gómìnà ológun àbí tó lóṣèlú bíi 13 ẹ̀ẹ́n tó ti jẹ́ nípínlẹ̀ Èkìtì ni ńgbà democracy padà lọ́dún 1999. Ṣe wọ́n pé ní Adébáyọ̀ ló bá dé, òun lọ́kọ́kọ́ wọlé bíi gómìnà alágbádá lọ́dún 1999. Ó ṣe é débì kan, ó jà raburabu pé kò ń gbé ìpínlẹ̀ Èkìtì sókè kó tó di pa Ayọ̀délé Fáyọ̀ṣe gbà á lọ́wọ́ ẹ̀. Fáyọ̀ṣe ò ló sáà rẹ̀ tán, gbogbo alamọ tó ṣẹlẹ̀ ńbẹ̀, kò nídìí kí n mọ̀ sọ̀tàn fún yín mọ́, tí wọ́n fi ní ajagun fẹ̀yìntì Túnjí Olúrìn kó padà wá gbà ṣàkóso. Lẹ́yìn Túnjí Olúrìn, lèkìtì tó ń lọ síbi ètò ìdìbò míì. Ibẹ̀ ni wọ́n ti kéde pé ẹnjìnìà Ṣẹ́gun Òní ló jáwé olúborí. Àmọ́ ẹnjìnìà Ṣẹ́gun Òní náà tún parí sáà rẹ̀ kílẹ̀ ẹjọ́ tó padà wá sọ pé Fáyẹmí ń ló yẹ lóyè. Gbogbo aláṣì tó mọ tó ṣẹlẹ̀ lẹ́yìn tí Fáyẹmí ọ̀hún pé Fáyọ̀ṣe padà padà síbẹ̀ náà ni. Gbogbo àwọn tó ti jẹ gómìnà nípínlẹ̀ Èkìtì ni wọ́n ti gbìyànjú, àmọ́ síbẹ̀ náà ọjọ́ ń pín omi ń pọ̀jọ́ ka wọn lọ. Àti wá rí báyìí, ó yẹ ká farabalẹ̀ yẹn ẹnìkan sípò nínú àwọn ọmọ Èkìtì tó jọmọ ọkọ, tó lajú, tó kàwé, tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó sì gbàwó bọ̀, tó jẹ́ ọ̀jìnì olóṣèlú tí ò ní bayóbáyó nú, tí ò sì ní mọ pin àfín lé ìbò fún wa. Wòmí ọ̀rẹ́ mi, oríire ti wọ ìpínlẹ̀ Èkìtì o. Ó yẹ káwa wá fọwọ́ méjèèjì fọ oríire òun mọ́ra ni. Ẹnìkan náà ni wọ́n ti ń nawọ́ ẹ̀ sókè, púpọ̀ wọ́n ti ń kó kìkì rẹ̀ òun ló yẹ lóyè. Àsìkò tó táfìbò gbé wọlé kí gbogbo àlá rere àti gbogbo ìran rere tí wọ́n ti ń rí sí ìpínlẹ̀ Èkìtì kó lè bá wá sí ìmúṣẹ. Tálẹ́ntì mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹni tá a mọ̀ bẹ́ẹ̀ ni mo wó ni. Ẹni kí ló kọ rẹ̀? Jeremiah ni, Jeremiah Adébísí Ọmọyẹni láti Ìkẹ́rẹ́ Èkìtì. Gbogbo gómìnà tó ti ń jẹ tẹ́lẹ̀ lẹ́kìtì, Èkìtì Central tàbí Èkìtì North Senatorial District ni wọ́n ti ń jáde. Bísí Ọmọyẹni tí mò ń perí ẹ̀ yìí, Èkìtì South Senatorial District lòun ń ṣojú ẹ̀. Òun ni gbogbo èèyàn ń kó kìkì rẹ̀ pọ̀ yẹ lóye o. Tí n bá ní kí n mọ̀ sọ ìtàn rẹ̀ fún ọ, January 16, 1958 ni wọ́n bí i, ìyẹn ní Ìkẹ́rẹ́ Èkìtì. Bàbá tó sì bí Jeremiah lọ́mọ, ó jẹ́ bàbá tó gbajúgbajà tí gbogbo ayé mọ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó jọmọ Ìkẹ́rẹ́ Èkìtì tí ó mọ̀ sọ fún ọ pé òun ọmọ late Chief Ọmọ́táyọ̀ Gabriel Ọmọyẹni, bàbá ẹgbẹ́ Holy Trinity Anglican Church nínú odò ọjà ní Ìkẹ́rẹ́ Èkìtì. Bàbá àwọn onílògùn kan tí gbogbo ayé fi ń gba tiẹ̀. Ó ní bọ́lọ́run bá ti pèsè fún ọ, tọ́lọ́run ti gbórí ẹ sókè, ipò rẹ lòmíì lọ́wọ́, á jẹ́ pé ọmọ inú ọgbà ní Bísí Ọmọyẹni kò ní ṣiṣú yọ. Òun náà ló jẹ́ pé ìlú tẹ̀síwájú ní Bísí fojoojúmọ́ lù fúnpínlẹ̀ Èkìtì. Ó sì yẹ kọ́mọ Èkìtì ó parabalẹ̀ kí wọ́n gbárùkù, kí wọ́n jò pẹ̀lú rẹ̀ ni. Tàbá ní ká sọ̀rọ̀ nípa Bísí Ọmọyẹni, ó kàwé gboyè dáàyè kan. Kódà ọkọ mẹ́sì kàwé débi tó lápẹẹrẹ, ó lọ fásitì Ifẹ̀ kó tó padà lọ sí fásitì Èkó. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà wọ́n tún fún lámì ẹ̀yẹ àti ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti fi mọrírì rẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó dáńtọ́ jùlọ lọ́dún 1981 lẹ́ka ètò ẹ̀kọ́ insurance àti actuarial science. Òǹgbẹ ìwé gbẹ Ọmọyẹni títí títí tó fi kàwé gboyè masters ní fásitì Èkó lórí ìmọ̀ òfin tá a mọ̀ sí international law àti ìfowópamọ́ tòun ti ìṣúwóná tá a mọ̀ sí banking and finance. Wòmí, ká tó lè pèèyàn ní ọmọkùnrin nílẹ̀ kóòtù jíbí, ajẹ́pọ̀ ń tọ̀hún káre níbi ọ̀rọ̀ olówó dé, torí owó ló bá ọmọlúwàbí ẹlòmíì jẹ́. Wema Bank ò lè gbàgbé Bísí Ọmọyẹni láyé láyé, àkọọ́lẹ̀ rẹ̀ sì ń fọhùn síbẹ̀. Assistant manager one ló bá wọlé lọ́dún 1988.
Ó sì gagaga tó fi dépò Group Managing Director àti Chief Executive Officer ní 2008 ni. Ọ̀gá àgbà yẹn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wòmí ọ̀rẹ́ mi, owó òfìgbà kan hù lákàtà rẹ̀ rí kó sọ pé òun fẹ́ jáde, tàbí kówó hù yẹ lákàtà rẹ̀ pé òun fẹ́ lọ gbatẹ́gùn ń tà. Àwọn ọ̀gá àgbà báńkì míì, gbogbo aṣáàlà máa ń tọ́ padà ń ṣẹlẹ̀ sí wọn. Kówó lọ hù yẹ lákàtà wọn ni kó ń lọ gbatẹ́gùn. EFCC ń wẹ́lòmíì dọ̀la, wọ́n wọlé ẹlòmíì, wọ́n kó ọmọ, wọn kó yàwó. Kódà wọ́n fi áńkọ̀ọ̀fù ti ẹlòmíì tí ò sí ń lélẹ̀ dé pé tó bá dé kó gba áńkọ̀ọ̀fù ti tiẹ̀. Tí Bísí Ọmọyẹni ò rí bẹ́ẹ̀ o. Gbogbo ibi ó ti ṣiṣẹ́ pátá ló ti lápẹẹrẹ rere.
Bíbí ire, bíbí ire kò ṣe fowó rà, ó dájú. Bísí Ọmọyẹni ṣọmọlúwàbí kan. Ọmọ àyìnyẹ. Tábàlẹ̀ dìbò fún nípínlẹ̀ Èkìtì. Ṣẹ́gbọ́n. Ìgbà rẹ̀ á tu gbogbo wa lára. Á tù wá lára. Bíbí ire kò ṣe fowó rà, ó dájú. Bísí ti dé. Bísí Ọmọyẹni ṣọmọlúwàbí kan. Ó ṣọmọlúwàbí o. Tábàlẹ̀ dìbò fún nípínlẹ̀ Èkìtì. Tarúgbó tómi dán ló sọ̀rọ̀. Ìgbà rẹ̀ á tu gbogbo wa lára. Ẹ wo ìborùn òṣùwọ̀n àbíyá ní ń gbé, fìlà tí ó sunwọ̀n agbápò bùbá o, bọ́mọ bá sunwọ̀n a ó pè mọ́ bàbá o. Bísí Ọmọyẹni ó sọ ọmọlúwàbí o. Bíbí ire kò ṣe fowó rà, tábàlẹ̀ dìbò fún. Bísí Ọmọyẹni ṣọmọlúwàbí. Kì í ṣe jẹgúdú jẹrá. Tábàlẹ̀ dìbò fún nípínlẹ̀ Èkìtì. Ìgbà rẹ̀ á tù gbogbo wa lára. Bísí Bísí. Bíbí ire kò ṣe fowó rà, ó dájú. Bísí Ọmọyẹni. Bísí Ọmọyẹni ṣọmọlúwàbí gan ni. Darúgbó tó tábàlẹ̀ dìbò fún nípínlẹ̀ Èkìtì. Ìgbà rẹ̀ á tù gbogbo wa lára.
Àwọn èèyàn ń kan sáárá sí i, wọ́n lòun gan ló yẹ lóyè. Nítàmì ẹyẹ, eyín ń lọ bí yanrìn etí òkun ni. Kí la fẹ́ sọ? Mélòó la fẹ́ kà ní eyín tó dípèlé? Bísí Ọmọyẹni, ọkùnrin takuntakun. Bísí Ọmọyẹni, ẹlẹ́yinjú àánú. Bísí Ọmọyẹni, ọkùnrin tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì tún gbàgbó bọ̀. Bísí Ọmọyẹni, ẹni tá a lè fọkàn tán. Bísí Ọmọyẹni, ó mọ bí wọ́n ṣe ń darí ìṣèlú, ó sì mọ ibi tí ìṣèlú ń lọ. Àwọn tíṣà ń pariwo pé Bísí Ọmọyẹni làwọn fẹ́. A béèrè pé kí ló dé? Ó ló mọ bàtà tí ń tà wọ́n lẹ́sẹ̀, ó ló sì mọ irú òróró òtura tí ó padà wàá bù sí. Kí la tiẹ̀ ń wí gan? Ẹkú mọ̀ pé òun náà ti fìgbà kan jólùkọ́ ní St Teresa's nísẹ̀ Èkìtì ńgbà kan rí. Torí náà ó mọ ohun tó ń dun olùkọ́, ó sì mọ bí ó ṣe ṣètọ́jú wọn. Kódà àtẹ̀yà àtèdè tí ń bẹ nípìnlẹ̀ Èkìtì pátá ni wọ́n ń pariwo Ọmọyẹni. Bẹ̀rẹ̀dà àwọn ọlọ́kadà, orin rẹ̀ ni wọ́n mú bọnú. Bẹ̀rẹ̀dà àwọn oníṣòwò kéékèèké àtolókòwò jàrànjàràn, orin Bísí Ọmọyẹni náà ni. Mo dọ́dọ̀ àwọn Haúsá kan, málàmù kan láwùn mọ́gbọ́n tí málàmù ọ̀hún sọ.
Salamu alaikum jama'a duka Hausawa cikin Ekiti. Labarin murna na kawo muku saboda Bisi Omoyeni shine nake ga muku. Akwai abubuwan da yake son ya mana idan ya shigo zaɓen da yake zuwa hanyar nan shine za mu zaɓa mai saboda abubuwan da yake son ya mana. Kyautan karatu na farko kenan. Bayan wannan, idan ka yi rashin lafiya, zuwa asibiti kyauta ne, ruwan sha kyauta zai bamu, duk abubuwan da zai muna, gyaran hanyoyi zai muna wannan. Domin haka zaɓen da yake zuwa a 2018 shine za mu zaɓa mai saboda tsofaffinmu ya yi mana alkawari cewa wai tsofaffinmu zai dinga
O ṣeun málàmù yìí, oríire ọkàn kì í wọn ò tiẹ̀ gbọ́n tó ń sọ. Ẹlẹ́dàá mi ń gbọ́, àtàwọn míì tí wọ́n tún láǹfààní àti gbọ́ fọ́nrán tí mo fi ń sọ̀rọ̀ Bísí Ọmọyẹni yìí. Wùmí, àsìkò tó tí gbogbo ohun tí Bísí Ọmọyẹni ti ń lálàá rẹ̀ ó padà wá sí ìmúṣẹ o. Ṣe mọ̀ pé onílùú ni Bísí Ọmọyẹni, kò ní fẹ́ ó tù ló dífá fún olùtẹ̀síwájú tó ń fojoojúmọ́ lù yìí. Ó sì yẹ kájọ gbárùkù kájọ dáadáa ni. Tá bá wá fẹ́ jó dáadáa, ọdún 2018 ni káyà fìbò wa gbé lọ sípò gómìnà, kó di gómìnà ìpínlẹ̀ Èkìtì. Inú aṣálẹ̀ ní Dubai wà. Àwọn èèyàn kan ló fọpọlọ sọ́ọ́di tí gbogbo ayé ń wò, tí wọ́n sì ń wò, tí wọ́n rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ náà lèkìtì, ohun tá a fi gòkè àgbà ń bẹ lọ́wọ́ wa. Ọlọ́run bí Èdùmàrè ti fi ọpọlọ pípé sí ìpínlẹ̀ Èkìtì, ó sì fún aláwọn nǹkan àlùmọ́ọ́nì. Ó pẹ́ ní tí ọ̀ mánéèjì ẹ̀, mánéjà gidi lóde yìí o, àfi káyà gbárùkù tì ní. Àwọn ẹ̀yà ìgbìrà tí ń bẹ nípínlẹ̀ Èkìtì náà ń fojoojúmọ́ gbàdúrà. Wọn ní ká tó mórí ọ̀nà rọ̀ǹtàn Bísí Ọmọyẹni ẹ wá bá àwọn ehin ẹni lágbára lọ́wọ́ Ọlọ́run ọba àtìránṣẹ́ rẹ̀. Bísí Ọmọyẹni náà ni ó padà wọlé bẹ̀ẹ́dọ́dọ̀ Yíbò bákan náà ló mọ́ṣorí.
Ụmụafọ Igbo niile nke bi n'ala Ekiti, ewetarala m unu ozi ọma. Nwanne anyị nwoke nke bụ Jeremiah Bisi Omoyeni nke PDP, onye nke na-adọ ndọrọ ndọrọ ọchịchị onye isi ala Ekiti 2018, bụ onye nke anyị ga-atụnyere. Unu echefukwala, ọ bụ ya bụ onye nke anyị na-eso. O kwela anyị nkwa ịgbapụrụ anyị mmiri, kwa anyị nkwa ịgbapụrụ anyị ihe niile, kwa anyị nkwa mme ihe niile dị iche iche, kwa anyị nkwa ọkụ.
Mmiri, ihe niile dị iche iche nke a na-eji emezi obodo, ọwụ ya ka ọ ga-ewetara anyị. Soronụ m n'azụ ka anyị ga-akwado nwanne anyị nwoke nke bụ Bisi Omoyeni 2018 PDP. Unu echefukwala o. Ngwa, ka anyị ganụ.
Papa, mama, brother, sister. Papa, mama, brother, sister. Make una vote yo, make una vote yo, make una vote for Bisi Omoyeni for Ekiti governor. Bisi Omoyeni ọmọ Ayiye, e go transform Ekiti State for good and best. Make una vote yo, make una vote yo, make una vote for Bisi Omoyeni for Ekiti governor. Bisi Omoyeni under the PDP. Papa, mama, brother, sister. Papa, mama, brother, sister. Make una vote yo, make una vote yo, make una vote for Bisi Omoyeni for Ekiti governor.
Ó káre, ọmọ olórin yìí, mo gbádùn ẹ o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Bàbá ṣe ronú 2018 ní ká máa ronú Ọmọyẹni àtẹgbẹ́ òṣèlú alábùradà PDP. Abẹ́ àbùradà ẹgbẹ́ òṣèlú PDP ní Bísí Ọmọyẹni ọmọ yìí yóò ti dupò gómìnà pẹ̀lú àtìlẹ́yìn yín. Ó dájú pé dídùn lọ́sàn ó sò. Gbogbo ọrọ̀ ajé Èkìtì tó ti rọ bí ẹ̀fọ́ tó fojú gan ní omi gbóná ní ó gbéra sọ. Ta ló sọ pé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ò ṣeé ṣe lẹ́kìtì? Àá, ta ló sọ pé àlè ní títì tó jágeere? Ta ló sọ pé omi ẹ̀rọ ò lè mọ́ yọ? Ta ló sọ pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní gbówó wọn lásìkò? Ta ló sọ pé kò ṣeé ṣe káwọn tíṣà ó gbówó wọn kóṣù ó tó parí? Ọkọ̀ mẹ́sì ó pitú tó bá dórí àpèrè ìṣàkóso. Ṣe é mọ̀ pé ó ti ṣe gbákejì gómìnà rí? Ẹ́ ń ló fi màpàdé àlùdé gbogbo òṣèlú. Gbogbo àwọn àkànṣe iṣẹ́ amáyédẹrùn tó ti lu mọ́gùn pátá lọ́mọ yìí yóò gbé dìde lákànṣe. Àkàìmọye iṣẹ́ ìdàgbàsókè tọmọyẹni ti lànà rẹ̀ sílẹ̀. Ó ti payamọ́ bọ́jọ́ ọ̀la àwọn ìran tí ń bọ̀ lọ́la ó ṣe dáa. Gbogbo wa pátápátá lágbàáyé tá a sì gbádùn. Ẹ̀yin ọmọ eléèbó yìí dáa, ẹ bọ́ síbí, ẹ wá sí èbó. Professor pọ̀ lẹ́kìtì fa.
Hello, good people of Ekiti State. I bring good news to you. And what is the good news? It's all about the personality of this highly resourceful, pragmatic, and unassumable gentleman. This is no other person than His Excellency Adebisi Jeremiah Omoyeni, fondly called Bisi Omoyeni. It is with good spirit and self-confidence that His Excellency Adebisi Omoyeni declared his intention to contest election in 2014 and now continue to pursue his ambition in 2018 as the next Ekiti State governor.
Bisi Omoyeni was born on 16th day of January 1958. He found himself in the midst of a family already devoted to the tenets of Christianity and continued to grow with the fear of God. He begins his educational background at the Holy Trinity Primary School, Oduoja, Ikere, where he started and completed his primary education in 1969. Between 1970 and 71, Bisi Omoyeni was a student of St. Benedict's Modern School, Ikere Ekiti, before he proceeded to Amoye Grammar School, Ikere in 1971 and completed his secondary education in 1975.
In 1979, Bisi Omoyeni was admitted into the then University of Ife, now Obafemi Awolowo University, Ile-Ife, to study demography and social statistics. But after a session, he crossed into the University of Lagos, Akoka, Yaba, Lagos, where he graduated with a BSc Honours degree in insurance in 1983.
Having left the University of Ile-Ife in 1980 for the University of Lagos with first-class results, he was awarded federal government's merit scholarship as the best student in insurance and actuarial sciences department in 1981.
A man with unquenchable thirst for knowledge, Bisi Omoyeni followed up his first degree with two additional postgraduate degrees. He later went back into the University of Lagos to obtain masters in banking and finance, and he also barred another master in international law and diplomacy in 1991 and 1993 respectively. Bisi Omoyeni has continued to excel in all his endeavors. He had his first work experience in life as a tangible teacher at St. Teresa's Ise Ekiti.
As a young corps member with the Nigerian National Petroleum Corporation, NNPC Lagos, he demonstrated remarkably As an astute administrator and professional. However, he lectured at the Polytechnic Ibadan immediately after the national service for a period before his foray into the private sector, where he made his mark as a banker of repute. Bisi Omoyeni is not only a proud emblem of Ekiti people, he is a beacon of hope of a better tomorrow for Nigeria in general. He has considerably shown interest in the affairs and development of Ekiti, even as a worker in the private sector. He remains one of the people who have not allowed the pride of their achievements to run through their veins. There is no doubt he belongs to the highest echelon of the society, but you can hardly notice this in him during his interactions with the people at the grassroots. He does not hesitate to dine and wine with his peer groups and kinsmen. In the process, he was able to identify with their problems and profile the necessary solutions. Don't be surprised, Bisi Omoyeni often fluently speaks Ekiti dialect more than those who have not traveled out of the region since their birth. He is highly sociable, devoted to his family, friends, and community, and discharge his duties always as a source of hope and aspiration to them. He is a good listener and assistance giver. He performs his social responsibilities among his peer groups, and indeed, he has learned a lot policy from them. Omoyeni's sense of communal service and helping people is legendary. While in Wema Bank, he made sure Ekiti people got their share of all available opportunities, most especially in the area of employment for young graduates of Ekiti origin. His guiding philosophy has always been that a man or a woman with a good job will be of more value to the large community and his or immediate and extended families. It is worthy of note that Bisi Omoyeni was given double promotions from Assistant General Manager to General Manager in August 1993 as a result of his outstanding performance during the financial year, thereby passing the Deputy General Manager level, and this is the first of its kind in the history of the 65-year-old bank.
Consequent upon his appointment as Assistant Manager 1 in 1987 at Wema Bank, he rose to the top in banking career from Assistant Manager 1 to Group Managing Director and Chief Executive Officer of the bank.
The honor and appellation Omo Ayiye given to Bisi Omoyeni was in recognition of his historic and immense contributions to the development of man and society in all facets of human endeavor. The diverse achievements and humble disposition of Bisi Omoyeni have earned him honor and awards. NUJ Golden Anniversary Award of the Pen in contribution of the bank's role in redefining banking standard in Nigeria, Lasumba Heritage, Fifth National Business Forum Appreciation Award, Patron and Honoring Fellow, Institutes of Credit and Risk Management of Nigeria, Most Outstanding Management Director by NANS, Bankers of the Year by National Leadership Award, Fellowship Award Institute of Director, just to mention a few. With all these achievements, I want to categorically say that Adebisi Omoyeni Omo Ayiye is the right man that can steer the ship of good governance under the People's Democratic Party, PDP, in Ekiti State. Think 2018.
Think Bisi Omoyeni.
Think PDP.
Àbárin àgbè yín èèyàn ọmọbìnrin yìí gbọ́ bí ìbò ṣe ń dùn lẹ́nu wọn bí ìgbà téèyàn bá jẹṣu. Ọlọ́run ti gbàdúrà wa lẹ́kìtì o. Bísí Ọmọyẹni ìdáhùn àdúrà tá a ti ń gbà látijọ́ yìí kí tolórí tẹlẹ́mù ó dìbò fún ni ká má bàa tún bọ́ sọ́wọ́ àwọn jàǹkóríkò mọ́jà yáta súyà ń gbọ́ bá yá. Ìkẹrẹ́ Èkìtì ó dọwọ́ yín o. Adó Èkìtì Ọmọyẹni ni o. Èmùrè Èkìtì ẹ má gbàgbé Ọmọyẹni o. Ìjẹ̀rò tó fi dé Ùṣì Èkìtì, Ìdó Òṣì, Èkìtì East, Èkìtì West, Ìrẹ́pọ̀ dùn, Ìfẹ́ ló dùn, mo gbà. Ọ̀yẹ́, Ẹ̀fọ̀n, Aláàyè, Èkìtì South West, Ìkọ̀lé àti Ìleje méje, gbogbo yín pátá ó dọwọ́ yín o. Bísí Ọmọyẹni ni o. Tó bàbá ṣe ronú 2018, ká mọ̀ ronú Ọmọyẹni, ká mọ̀ ronú ẹgbẹ́ òṣèlú PDP, yóò ju àṣẹ o.
PDP power.
Bísí Ọmọyẹni for Èkìtì governor.
Tabalẹ̀ dìbò fún Bísí o, ìgbà rẹ̀ á tù wá lára. Inú wa á dùn gan, ìpínlẹ̀ Èkìtì á yàtọ̀ o.
Ẹ dìbò fún Bísí.
Tabalẹ̀ dìbò fún Bísí o, ìgbà rẹ̀ á tù wá lára. Inú wa á dùn gan, ìpínlẹ̀ Èkìtì á yàtọ̀.
Gbogbo èèyàn wá ń sọ wípé sá.
Bísí ò la fẹ́ o.
Bísí.
Bísí Ọmọyẹni.
Ọmọ Àyìnyẹ.
Bísí ò la fẹ́ o.
Ó máa sanwó gbogbo òṣìṣẹ́.
Bísí Ọmọyẹni.
Títì ń kọ́.
Bísí ò la fẹ́ o.
Pẹ̀lú iná ìjọba o.
Bísí Ọmọyẹni.
Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo akẹ́kọ̀ọ́.
Bísí ò la fẹ́ o.
Ààbò tó gbópọn ní Èkìtì o.
Bísí Ọmọyẹni.
Ìrónilágbára fún àwọn opó.
Bísí ò la fẹ́ o.
Abẹ́ àsíá PDP.
Bísí Ọmọyẹni.
Ẹ wo gbogbo ọlọ́kadà ló ń sọ pé o.
Bísí ò la fẹ́ o.
Àtàwọn onímọ́tò.
Bísí Ọmọyẹni.
Ìyálájẹ bàbá lọ́jà.
Bísí ò la fẹ́ o.
Gbogbo ọmọ Èkìtì ló ń sọ pé o.
Bísí ò la fẹ́ o.
Everybody, ẹ dìbò fún.
Tabalẹ̀ dìbò fún Bísí o, ìgbà rẹ̀ á tù wá lára.
Ọmọ
Inú wa á dùn gan, ìpínlẹ̀ Èkìtì á yàtọ̀.
Lábẹ́ àsíá PDP, ẹ dìbò fún.
Tabalẹ̀ dìbò fún Bísí o, ìgbà rẹ̀ á.
Bísí.